Ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, Muslim Rights Concern, MURIC, wọ́n mà ti tú àṣírí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe di ààrẹ lọ́dún 2023. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Mallam Nasir El-Rufai tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna tó sì wà látìmọ́lé àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ jẹgúdújẹrá àti tó jọ ìyẹn ICPC dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, wípé òun gan ni ló ṣiṣẹ́ takuntakun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi rí àtìlẹ́yìn àwọn ilẹ̀ Haúsá, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé bí Tinubu bó ṣe wá gbàgbé El-Rufai tó gbàgbé ẹ̀ sẹ́wọ̀n tó ń fìyà jẹ báyìí, kì í ṣe nǹkan tó bójúmu, kì í sì ṣe nǹkan tí àwọn yóò gbà rárá àti rárá. Nínú àtẹ̀jáde tí olùdásílẹ̀ àti olùdarí ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Lakin Akíntọ́lá, tí ó fi hàn ṣọwọ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní ọ̀gànjọ́ òru ọjọ́ Ajé tí ṣe Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 23 nínú oṣù kẹta ọdún tí a wà yìí, 23rd of March 2026, ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ pé bí El-Rufai tó ti wà ní àtìmọ́lé láti nǹkan bí ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí, the 18th of February 2026, ó ní bí ó ṣe wà lọ́gbà ẹ̀wọ̀n náà nítorí ọ̀rọ̀ òṣèlú, wọn ni ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwọn, nítorí pé ọ̀wọ́n rántí wípé ńgbà tí ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó ń bọ̀, àwọn rí i pé wọ́n ń fi ẹ̀tọ́ àwọn mùsùlùmí apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, pàápàá ti ilẹ̀ Yorùbá dùn wọ́n, tó jẹ́ pé wọn kì í ṣe nǹkan tí wọ́n bá fẹ́, wọn kì í ṣe fún wọn, wọn kì í sì jẹ́ kí ẹ̀tọ́ wọn lábẹ́ òfin, wọ́n máa ń fi ẹ̀tọ́ wọn lábẹ́ òfin, wọ́n máa fi ń dùn wọ́n. Ó ní eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ àwọn yarí wípé mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá tó bá lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá yóò gbọ́ ẹ̀bẹ̀ àti ẹkún àwọn. Orílẹ̀ ló jẹ́ kí àwọn lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó jáde di ìbò ààrẹ, èèyàn pé kó jáde dupò ààrẹ, tó sì láwọn làwọn bá Tinubu sọ̀rọ̀ tó fi gbà láti jáde dupò ààrẹ. Onígbà táwọn wá wò pé ta ló lè ran Tinubu lọ́wọ́ tí ìbò tó pọ̀ jù nílẹ̀ Haúsá tí ó fi jẹ́ tiẹ̀, onílé ló jẹ́ káwọn lọ ṣe àbẹ̀wò sí Malam Nasir El-Rufai ní Kaduna, tó sì láwọn bẹ̀ wípé kó jọ̀wọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn Islam àti nítorí àwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀ ní apá gúúsù Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tí wọ́n ń fìyà jẹ nítorí ẹ̀sìn Islam, kó jọ̀wọ́ kó ṣàtìlẹ́yìn fún Tinubu, tó sì ní níṣe ní El-Rufai ló má gbà láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ó lásìkò náà àwọn ti rí àṣírí wípé ààrẹ àná, olóògbé Muhammadu Buhari, ọmọ Haúsá ló fẹ́ kó tún rọ́pò ẹ̀ kó gbéjọba fún. Oní El-Rufai ló mà wá ṣe iṣẹ́ takuntakun tó kó gbogbo àwọn alágbára àti gbogbo àwọn àáfàá ilẹ̀ Haúsá tó bá wọn sọ̀rọ̀ láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ṣùgbọ́n tó ní nígbà tí wọ́n Tinubu wá wọlé tán, ó ní wọ́n ti fi ibi ṣólóore, wọ́n wá gbàgbé ẹ̀ sẹ́wọ̀n. Ó ní fún ìdí èyí àwọn ò gbọ́dọ̀ dákẹ́ gẹ́gẹ́ bí ipa táwọn kó láì jẹ́ kí Tinubu di ààrẹ, táwọn sì gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè, táwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ síta, táwọn sì gbọ́dọ̀ tó jẹ́ kí Tinubu mọ̀ pé kó má ṣe gbàgbé olóore àná o, kó fi El-Rufai sílẹ̀, kí ó sì jẹ́ kí ó jáde kúrò nínú àtìmọ́lé tí ó wà.